Ẹ kú dédé wòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe é ṣe dáadáa ni mo bá yín. Ẹ̀yin obìnrin, mi ì níyé máa sọ torí pé mo rí yín tán, mo dẹ̀ ráwọn ọkùnrin tán. Tó bá wù yín, mi ò fọ́ rẹ̀, ẹ lè nífẹ̀ẹ́ mi. Tó bá wù yín, ẹ lè má nífẹ̀ẹ́ mi. Ọkùnrin ò ní sọ pé ọkùnrin lẹ́tọ̀ọ́ sínú ilé ẹ̀ láti ṣe ọ̀gá or anything, but obìnrin ni ò ní lè ṣe equal right. So ọ̀rọ̀ equal right ni mo fẹ́ sọ, so obìnrin ló concern. Àwọn tó nífọ̀n tó lè kanná, tó ń rí jájẹ, tí ọlá ń rùn lára wọn, tẹ́ ẹ bá rí wọn, tí ọlá ń rùn lára wọn, tí ẹ bá rí wọn. Ìkànnù wọn, mo gbọ́ interview ẹ̀ lénìí, ìyàwó ọba Elégùṣì. Mo gbọ́ bó ṣe sọ pé òun address ọkọ òun láwọn ọmọ tó fi ọlá tọ́, tó yẹ kí wọ́n máa ṣègbéraga, tó yẹ kí wọ́n máa kàn kí wọ́n máa ya ayọ̀ ìyá mi náà rà wọn ọ̀rà mi nílé ọkọ. Mo gbọ́ bó ṣe sọ pé òun bá ọkọ òun sọ̀rọ̀. Kámbìlì tí ọ̀pọ̀lọpọ̀ yín àbí ìpabẹ́ tí wọ́n gbé, tí wọ́n gbéra ná, tọ́lá òdè sí lára yín, tó jẹ́ pé gbogbo ara yín jàǹkárì wọ̀ ni, ẹ̀yin lẹ máa sọ pé fẹ́ ṣe equal right pẹ̀lú ọkọ nínú ilé. Mo ti sọ fún yín pé kò sí nǹkan tó ń jẹ́ equal right pẹ̀lú African men. Àwọn òyìnbó tẹ̀ ń fi ara wéyìí, àwọn òyìnbó máa ń ṣe equal right sí gbogbo nǹkan ni. Tán bá jọ jáde, wọn ò kí ń bára wọn dù. Wọ́n ti mọ̀ pé ìyàwó á sanwó oúnjẹ, ọkọ á sanwó drink, àbí kọ́kọ́ sanwó oúnjẹ, kíyàwó sanwó drink. Wọn ń bára wọn dù, wọn ń bára wọn dù. Wọ́n jọ máa mú owó pọ̀ ra lé ni. Wọ́n ń bára wọn dù. Wọ́n bá ń sanwó ilé, wọ́n jọ máa sanwó ilé ni. Wọ́n ń bára wọn dù. Ìyàwó lè jáde kó ra chair sílé, kọ́kọ́ jáde kó ra mirror. Wọ́n ń bára wọn dù. But apart, ẹ̀yin obìnrin dúdú, ẹ lè fi ata sójú ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ lè fata sójú, ẹ lè báyàn ná owó yín. Ẹ wá lè fẹ́ ṣe equal right. Ọ̀pọ̀lọpọ̀ yín gan, owó tó wà lọ́wọ́ yín, bó ṣe lè pọ̀ tó, greediness ti bà ayé yín jẹ́. Ọkọ tí ò ní, ẹ tún fẹ́ gbà mọ́ nínú tiẹ̀. Ẹ wá ní pé ẹ ní equal right. Tó bá ń ṣe kékeré fún yín gan, ẹ ní dandan dandan kó lọ mú, kó mú rí wá. Ẹ lè ṣe equal right. Bí kan là ń sọ yìí tó fẹ́ ṣèwé fọkùnrin torí pé ó fẹ́ gba láṣẹ, tó ní pé kó lọ mú £19,000 wá. Ẹ̀yin olórí burúkú dédé, ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ wá máa sọ pé equal right. Níbo lẹ ti fẹ́ ṣe equal right? African men ò kì í ṣe equal right because African men nígbéraga. Wọn ò ní mú ẹ jáde kán sanwó drink, kí ìwọ sanwó oúnjẹ. Tí African man bá máa gbé ẹ jáde, ó máa take full responsibility ni. Tí African man bá máa gba ilé, tó wà responsible ni mò ń sọ, ó máa take full responsibility ni, torí pé wọn ò kí fẹ́ kẹ́ jèrè ọ̀rọ̀ lára wọn. Wọn ò kí fẹ́ kẹ́ fi ọ̀rọ̀, wọn ò fẹ́ kẹ́ fi nǹkan bú wọn. Òyìnbó á ṣe nǹkan fúnra wọn, wọn ò fi ń sìrègùn bẹ́ẹ̀. Wọ́n mọ̀ páwa obìnrin dúdú agbádùn nípa ìrègùn dáadáa. So African men tó bá fẹ́ wà responsible, ó máa wà responsible pa ni. Jọ nítorí Ọlọ́run, tọkùnrin bá ti wà responsible, tí wọ́n náà dẹ̀ mọ̀ wípé o ò lè fẹ́ ọkọ méjì sínú ilé, ṣùgbọ́n ọkùnrin ní ẹ̀tọ́ láti fẹ́ ìyàwó. Ọkùnrin lè fẹ́ ìyàwó mẹ́ta tí inú compound kan náà, but different flat. But yìí tó rí ẹ bá gbálẹ̀ gan, ó lè fẹ́ yín mẹ́tẹ̀ẹ̀ta sínú the same place, tí kò dẹ̀ sí òfin tó máa mú pé kò ṣe ó ṣe ṣe. But ìwọ gẹ́gẹ́ bí obìnrin, ṣé ìwọ lè fẹ́ ọkọ mẹ́ta sínú ilé? Ṣé o lè fi ọwọ́ sọ̀yà láti fi ọkọ mẹ́ta sínú ilé? Láti ilẹ̀ lọ́lọ́run ti pín pé kò sí equal right kankan láàrin ọkùnrin. Ìyẹn number one ló nullify equal right láàrin ọkùnrin àtobìnrin. Ọkùnrin lè fẹ́ ìyàwó mẹ́ta pọ̀ sínú ilé kan náà, kán dẹ̀ jọ máa gbé nínú ilé kan náà, àbí kán máa gbé nínú compound kan náà, different flat. Ìwọ tó jẹ́ obìnrin ò lè ṣe, ó nullify equal right. Ọkùnrin lè dúró sí bus stop kó máa ní, "Kabira ló ń lọ yẹn, mo ti do. Kúdí ló ń lọ yẹn, mo ti do. Riska ló ń lọ yẹn, mo ti do. Rachel nìyẹn, mo ti do." Wọn ò bí ìwọ obìnrin re kó o dúró sí junction, if kó o dúró sínú ilé ẹ, kó máa sọ pé, "Ah, mo ti dó Gbénga, mo ti lá Gbénga, mo ti lá Kàbírù, mo ti lá Lágbájá, mo ti lá Tẹ̀mọ̀dò." Second, ó nullify equal right. Tí ọkùnrin ò bá wá oúnjẹ fún ìyàwó, fọ́mọ, tí ò sanwó ilé, tí ò sanwó school, tí ò sanwó anything, wọ́n á sọ pé ọkùnrin wá ní kò wà responsible, wọ́n á ní kò bìkítà, wọ́n á ní kò ṣe ọkùnrin, wọ́n tẹ̀lé pé ló kú ayé bẹ́ẹ̀. Kò sí bí obìnrin ṣe lè lówó tó.
Tó bá decide pé òun ò fi owó òun ṣe nǹkan kan nínú ilé, kò sẹ́ni tó máa sọ, kò sí anybody tó máa sọ pé obìnrin yẹn ò wà responsible. Wọ́n máa sọ pé kò ń ṣẹ̀tọ́ ẹ̀ ni. But tọkùnrin ò bá ṣe, kó má ní rárá gan, kó má ṣe, wọ́n á pè lókù ayé, wọ́n á ní kò wà responsible. But kóbìnrin ní owó lọ́wọ́ ju ṣẹ̀kẹ̀rẹ̀ lọ, kó sọ pé òun ò ná kọ́bọ̀ òun nínú ilé, kò sẹ́ni tó máa bú pé kò wà responsible, tó tún fi nullify equal right láàrin ọkùnrin àtobìnrin. Níbo lẹ ti wá gbé ẹ ẹ ẹ equal right jáde? Níbo lẹ ti gbé equal right jáde tẹ máa fi sọ pé right tó o ní lọkùnrin ní? Má jẹ́ kéèyàn tán ẹ̀. Right tó ní nínú ilé kọ́ lọkùnrin ní, right tọkùnrin ní kọ́ ló ní. Àwọn nǹkan kan wà tí ọkùnrin lè ṣe tá mú jẹ, tí wọn ò bí ẹ dá. Tó bá fẹ́ gbélé ọkọ, kó o mú jẹ. O ò ní lè bọ́ síta kó o sọ wípé òun yàlè. Ọkùnrin lè bọ́ síta kó sọ wípé òun yàlè. O ò ní lè bọ́ síta kó sọ wípé òun fẹ́ o fẹ́ fẹ́ ọkùnrin pọ̀ mẹ́ta sílé. Ọkùnrin lè pè é jókòó, kó pe family meeting pé òun fẹ́ fẹ́ obìnrin míì. Ìwọ ò ní lè ṣe pé o fẹ́ fọkùnrin míì. O ò ní àwọn ọkùnrin yìí wọn tó o bá ṣe nǹkan kan, kò sẹ́ni tó máa bú ẹ pé o wà responsible, ṣùgbọ́n wọ́n á bú ọkùnrin wá lóko ayé ni, wọ́n á ní kò bìkítà. Kí lẹ wá ń bá ká tẹ fẹ́ máa ṣe equal right pẹ̀lú ọkùnrin ní? Tó bá wá fẹ́ ṣe equal right, kò sí wàhálà bẹ́ẹ̀. Jókòó sílé àwọn òbí ẹ̀ náà, jókòó sílé ìyá àti bàbá ẹ̀. Tó bá kúkú wà nínú ilé ìyá ẹ̀, tó wà nínú ilé bàbá ẹ̀, wàláì kò sí anybody tó máa bẹ́ẹ̀ dù. O bá gbé fóònù láago 12 òru, o bá gbé fóònù láago 1 òru, kò sẹ́ni tó máa bẹ́ẹ̀ dù. O ò bá ṣe anything, kò sẹ́ni tó máa bẹ́ẹ̀ dù. But the moment tó bá ti kúrò ní territory ìyá àti bàbá ẹ̀, tó ti wọlé ọkọ, o ti bọ́ sí another territory. O máa abide by the rules tó solé ọkọ ró ni. Kò sí nǹkan tó ń jẹ́ equal right. Ọ̀pọ̀lọpọ̀ yín, you don't know when to stop. Ẹ ti wà nínú ilé láti àárọ̀ dalẹ́. Ìmí àṣetán níbi iṣẹ́ ní aago 4, á wà lórí phone, á wà lórí Facebook, á máa ṣe oríṣiríṣi. Time tí ọkọ bá fẹ́ dé láago 6 ló ṣẹ̀ máa lọ gbóúnjẹ kaná. Ìyẹn ò tiẹ̀ lé. Ẹ mọ time tí ò yẹ kẹ́ receive call mọ́. Ẹ mọ time tó yẹ kẹ́ respect ọkọ yín ní time tẹ́ bá wà pẹ̀lú ọkọ yín. Ẹni tó ti lọ látàárọ̀, tó jàjà wọlé láago 9 alẹ́, tó dẹ̀ jẹ́ pé láago 9 alẹ́ yẹn, nígbà yẹn nìwọ gángan fẹ́, nígbà yẹn ló ṣẹ̀ fẹ́ bá èèyàn sọ̀rọ̀ lórí fóònù, tó yẹ kó concentrate lórí ọkọ ẹ̀. Nígbà yẹn ló ṣẹ̀ fẹ́ lọ wo nǹkan tó yẹ kó concentrate lórí ọkọ ẹ̀, kó fún ní attention. Ẹ máa sọ pé equal right torí pé ọkùnrin mú fóònù gbà tó dé láti ibiṣẹ́ yìí náà láti ní fóònù yín. Ẹ mọ time tí èèyàn máa pè yín tẹ́ máa sọ pé, "Why are you calling me this time?" Láti ẹ mọ̀ wípé bí ẹ bá ṣe ń fún ọkùnrin ní chance láti pè yín, bọ́kùnrin bá ń pè yín ní 11 p.m. tẹ́ ń gbé call, ẹ ń sọ fọ́kùnrin yẹn wípé ẹ wà responsible. Ẹ ń sọ fún ọkùnrin wípé ilé yín, ẹ ní regard fọ́kọ yín, because irú ọkùnrin yẹn máa mọ̀ pọ́kọ ẹ wà ní òde ń gbé call ní time yẹn. Ṣé òun lè gbàrú ẹ̀ fún ìyàwó ẹ̀? Ẹ ń sọ fún pé ẹ free. Ẹ ń sọ fún pé ó lè fìlọ̀kulọ̀ lọ̀ yín. Tẹ́ ẹ bá mọ̀, tẹ́ bá ń gbé fóònù ní 11 p.m. níbi tọ́kọ yín wà, tó dẹ̀ yẹ pọkùnrin mi ló ń pè yín, kó bá jọ rẹ, òun sọ fún pé ó lè fìlọ̀kulọ̀ lẹ́. Tó bá single, ọ̀tọ̀ ni bẹ́ẹ̀. Tó bá single, tó wà nílé ọkọ, 11 eré kí la jábẹ́kùn ṣe kọ́ wo ta ló ń pè ẹ́ ní 11 p.m. nínú ilé ọkọ, tí kìlẹ̀ ṣe pé ọ̀rẹ́ ẹ̀yin méjèèjì tó fẹ́ bẹ́ ẹ̀yin méjèèjì wà tọkọ ẹ sọ̀rọ̀, tó jẹ́ wọ nìkan ló fẹ́ bá sọ̀rọ̀, tó dẹ̀ mọ̀ pé 11 p.m., ẹ̀tọ́ ẹ̀ láti sọ fún pé, "Why are you calling me this time? Look at the time you are calling me." Èèyàn kan sì pè mí lánàá tó tiẹ̀ sì jóbìnrin, ó pè mí ní 11:30 London time. Mo béèrè lọ́wọ́ ẹ̀ pé, "Kí ni time lọ́dọ̀ yín?" Ó ní 11:30. Mo ní, "Ṣé mo jẹ́ lówó ló ṣe ń pè mí ní time yìí ni, àbí mo ní nǹkan tí mo fẹ́ sọ fún ẹ?" Wọ́n máa ní mo rú. Wọ́n á rò pé ó yẹ kéèyàn lo sense ẹ̀. Ó wà nílé ọkọ, wọ́n ń pè ẹ́ ní 11:30. Ọkùnrin o mọ̀ pọ́kùnrin tó ń pè ẹ́ tó gbé call ní 11:30, tó dẹ̀ mọ̀ pọ́kọ ẹ̀ wà nílé, òun sọ fọ́kùnrin yẹn pé o useless. Òun sọ fọ́kùnrin yẹn pé ọkọ ẹ̀ ò já mọ́ nǹkan kan. Òun sọ fọ́kùnrin yẹn pé ilé ẹ̀ wà open to praise. Nǹkan tó ń sọ fún nìyẹn. Ó fúnra rẹ̀ sọ irú èèyàn tó jẹ́ fún ọkùnrin ni tó ń pè ẹ́ at that time, tó dẹ̀ mọ̀ pọ́kọ ẹ̀ wà nílé. Tó bá jẹ́ pé ìgbà tọ́kọ ẹ̀ bá ti wọlé ní 9, tó bá wọlé ní 9, ó yẹ kó tiẹ̀ ṣe fún from 9 to morning. Ìṣẹ́jú mélòó ló wà ń bẹ̀ ẹkùnrin tó ti lọ látàárọ̀? Then call wo lọkùnrin máa pè é ní time yẹn? Ọ̀pọ̀lọpọ̀ yín, tó bá wá ń pè yín lẹ́gbẹ̀ẹ́ ọkọ yín, ẹ ní lè gbé call. Tó bá ń pè yín lọ́sàn-án, tó lẹ́ ti mọ tẹ́ ń ṣe, ẹ ní gbé call. Tẹ́ bá máa gbé kan, èyí tẹ́ ti plan pé Gbénga tó bá ti pè, tó bá kọ́kọ́ mi ní sọ pé o fẹ́ béèrè nǹkan kìíní kan lọ́wọ́ mi o. Tọkọ náà bá gbé ní Gbénga ló ń pè, tó bá ti wá gba fóònù, "Ah, Gbénga, ah, ó fẹ́ béèrè nǹkan lọ́wọ́ mi ni." Wàá wá gba fóònù lọ́wọ́ ọkọ. In tó fẹ́ ṣe tẹ́lẹ̀, wàá wá rìn lọ sí kitchen torí pé ò fẹ́ jẹ́ kọ́kọ́ gbọ́ nǹkan tó fẹ́ sọ lórí fóònù. Wàá rìn lọ kitchen, ìmí à rìn lọ sínú yàrá ọmọ. Ìgbà tó bá fẹ́ gbé kọ̀, ìmí à sọ pé mo fẹ́ sáré ra nǹkan ní white shop. Irọ́ ni, ó lọ dá nǹkan yẹn ni, kò fẹ́ jẹ́ kí ọkọ kó gbọ́ nǹkan tó sọ. Ẹrù pọ́kùnrin stupid, ẹrù pọ́kùnrin stupid. Ẹni mo fẹ́ sáré lọ ra nǹkan ní shop torí pé ó fẹ́ lọ dá nǹkan yẹn. Wàá sọ pé torí pé ọkọ ẹ̀ ń gbé call nílé ní 11, tí ò dẹ̀ ṣe tó ń gbé call nílé ní 11, ọkùnrin á wá pè ẹ́, wá wá ní ọ̀rẹ́ tiẹ̀, wá wá máa gbé call ọkùnrin ní 11:30 p.m., wá ní equal right. Inú ilé yẹn ò lè rọgbọ. Ìkòkò ní gbomi kó tún gbẹ̀yìn, kó tún gba kinní kan ìdí ẹ̀. Inú ilé yẹn ò lè rọgbọ. Tó bá jẹ́ politician, tọkùnrin ti mọ̀ pé ó wà into politics, ó mọ̀ pé tó bá ń pè wá, wọ́n bá ń pè wá gbèsè, ó mọ̀ pé ó lè ṣe meeting ti òru, òun náà máa wà part of it. Bẹ́ẹ̀ ọ̀rẹ́ tí ò bá ti ń ṣe ọ̀rẹ́ ẹ̀yin méjèèjì, tí òun ṣẹ̀yìn ló fẹ́ bá sọ̀rọ̀, tó dẹ̀ jẹ́ ọ̀rẹ́ ọkùnrin, kí ló máa máa pè é ní 11:30 fún? Kí ló máa máa fún ní attention nígbà tọkọ ẹ̀ ṣẹ̀ wọlé fún? Wà nítorí pé ọkọ ẹ̀ ń gbé call ní 12 p.m., ìwọ náà fẹ́ máa gbé call. Kò síbi tí wọ́n ti ń ṣe equal right. Kò sí nǹkan tó ń jẹ́ equal right nílé ọkùnrin dúdú. Ẹ má tanra yín. Gbogbo àwọn tí death do us apart yẹn, in sickness and in sorrow yẹn, kò bind the equal right. Ẹ má tanra yín. Kò sí ibi tí wọ́n ti ń ṣe equal right láàrin èèyàn dúdú. Àwọn tó ń ṣe lóyìnbó, wọ́n jọ sanwó ilé, wọ́n jọ sanwó oúnjẹ tó bá jáde, wọ́n jọ ra nǹkan sínú ilé ni. Mélòó ìwọ obìnrin èèyàn dúdú ló dídì gbé ọkọ ẹ̀ jáde, ló dídì lọ book hotel pé a ní sunlé ní weekend yìí, hotel àti fẹ́ lọ ṣe, tí kò dẹ̀ ní tí èpì ní ọkọ ń bẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ yìí tẹ́ bá máa ṣe gan, ẹ ti máa fi owó kún owó ọbẹ̀. So extra tẹ́ fún kún owó ọbẹ̀ yẹn, ẹ máa kó sọ, tẹ́ máa kó sẹ́gbẹ̀ẹ́. Extra yẹn náà lè máa fi ra gift fún wọn. Owó wọn náà ní fowó àbúṣàbú lálejò ni. Tẹ́ bá nípa ẹ fẹ́ ṣe, ẹ ní mú owó tẹ́ jìyà kẹ́ fi ṣe nǹkan fọ́kọ èèyàn, ìyẹn ilẹ̀ máa sọ pé ẹ ń wá equal right nílé ọkọ. Ẹ jókòó sílé ìyá ẹ kó máa ṣe equal right nínú pálọ̀ bàbá àti ìyá ẹ. Jókòó sílé bàbá ẹ kó receive call láti alẹ́, kó sẹ́ni tó máa bún ẹ. Ṣorí téèyàn bá fẹ́ free, tó bá mọ̀ kó fẹ́ free, dúró síbi tó ti lè ní freedom. Àwọn freedom tẹ́ ń wá yẹn, ẹ̀ lè rí nílé ọkọ. Àfọkùnrin náà bá ti fi pátá gbá lórí, tó ti ṣépè fún, tí ọjọ́ ọ̀la ẹ̀ tó ti rora ẹ̀ pé ló máa gbà pé kó bá òun ṣe equal right nínú ilé. O ò lè bọ́kùnrin ṣe equal right in everything nílé ayé. Tó bá fẹ́ ṣe equal right, ṣe lọ́dọ̀ àwọn ìyá àti bàbá ẹ̀. Kò sẹ́ni tó máa bẹ́ẹ̀ dù, property ẹ̀ ni. But nínú ilé ọkùnrin, tó bá ti kúrò ní territory àwọn ìyá ẹ̀ tó wá sí territory ọkùnrin, o ò lè ṣe equal right pẹ̀lú ẹ̀. Níbi tí ó lè dé gan, tó bá fẹ́ lọ kí àwọn parent ẹ̀, tó bá gbàṣẹ lọ́wọ́ ọkọ ẹ̀, tọkọ ẹ̀ bá sọ pé ò lọ, ò lọ nìyẹn. Kó bá tilẹ̀ mọ̀, táwọn parent ẹ̀ bá fẹ́ rí ẹ, wọn ò ní sọ fún ẹ pé wá rí mi. Wọ́n máa sọ fún ọkọ ẹ pé sọ fún ìyàwó ẹ kó wá rí mi. Kò sí nǹkan tó ń pè ní equal right. Kẹ́ má tanra yín. Tẹ́ bá fẹ́ ṣe equal right, ẹ jókòó nílé àwọn ìyá. Ó yẹ kí wá ṣe show yìí openly ni, bẹ́ẹ̀ kò sí nǹkan tá a fẹ́ sọ ju nǹkan tí mò ń sọ yìí náà lọ. Kò sí nǹkan tó ń jẹ́ equal right. Àwọn times kan wà tó dẹ̀ gbọ́dọ̀ pick call nínú ilé ọkọ. Number one, tó bá pick call láwọn times yẹn, tó bá jọ́kùnrin ló ń pè ẹ́, bójú ọ̀rẹ́ ẹ̀ or anybody tó ń pè ẹ́, I am telling you, ó ń sọ fún wọn pé ilé ẹ̀ ò tòrò. Òun sọ fún wọn pé ìwọ gangan fúnra rẹ o kì í ṣèyàwó dáadáa, ìwọ gangan fúnra rẹ o wà responsible. Ó láwọn times kan tó o gbúdọ̀ pick calls nílé ọkọ, yàtọ̀ sí pé call tó jẹ́ wípé ó jọ concern ẹ̀yin méjèèjì lẹ́jọ́ máa attend sí call yẹn, àbí ikọ́ ibiṣẹ́, bóyá o jẹ́ èèyàn ńlá, politician kọ̀ọ̀kan tó jọ tó ọkọ ẹ̀ mọ̀ sí bẹ́ẹ̀. Call tó bá jẹ́ private call, tó jẹ́ pé ọ̀rẹ́ or anything tó ń pick ní 11 p.m., o ti open ilé ẹ pé ilé ẹ ò tòrò, ọkọ ẹ ò jẹ́ mọ́ nǹkan kan lójú ẹ, ipe ìwọ gan wà useless. Tẹ́ ẹ bá mọ̀ ní ìwà mi pé tọkọ ẹ bá pick call ní 12 a.m., ìwọ náà lẹ́tọ̀ọ́ láti pick call ní 11:30. Kò sí nǹkan tó ń pè ní equal right lórí yẹn. Kẹ́ ẹ lọ jókòó jẹ́, kẹ́ ẹ jáwọ́ rádaràda. Èmi ò ní kẹ́ fẹ́ràn mi o, but kò sí nǹkan kan tó ń pè ní equal right.
Tó bá wá fẹ́ ṣe equal right, ẹ ṣe across board. Ẹ ṣe lórí owó ilé, ẹ ṣe lórí owó school, ẹ ṣe lórí owó oúnjẹ, ẹ ṣe lórí other responsibilities. Tó bá fẹ́ ṣe equal right. Àìjẹ́ bẹ́ẹ̀, kò sí nǹkan tó ń pè ní equal right. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí o. Ẹ̀yin tẹ́ wà lórí Ṣàbàríkòlò, tẹ́ ẹ̀ bá ti chat ńbẹ̀, máa delete profile yín. Ẹ̀yin tó kù tẹ́ fẹ́ relationship, ẹ lọ sórí Ṣàbàríkòlò. Ire o, ẹ káàárọ̀.